Nigeria High Commission in New York, òun lè tẹ́ ẹ̀rí tó interview yẹn. Ó lè Nigeria High Commission, òun lè léyìí tẹ́ ẹ̀rí yẹn. Ó lè lára àwọn ọmọ, òun lè lé ẹ̀ tó represent Nigeria ní New York, òun lè léyìí.
Nigeria Commission
Òun lè léyìí.
Ẹ wo èjì ẹ̀. One of Nigeria
Arúgbó ló gbé wá fún wa.
He said he's a Fulani man.
Yes, he's a Fulani man. And he's
Nigeria is doing
Yes, òun high commissioner ní US, òun ní high commissioner bíbá yìí. Yes, Fulani again, yes. Igi ló fi ń rìn, arúgbó ni. Ẹ ti rí àti ṣẹ̀sí, ẹ wò.
Walking stick.
Ọlọ́run.
Nigeria Commission in US.
Nàìjíríà òun ní Yes.
Fulani.
Àwọn olórí burúkú.